Orúkọ tèmi ni Ṣe Sábìtù Yusuf, Olúmalẹ̀ Ẹ̀lùkú Èmùrè. Ọdún Ẹ̀lùkú jẹ́ ọdún pàtàkì kan nílùú Ìbíire náà pé. Ọdún Ẹ̀lùkú yẹn, bó ṣe jẹ́ pàtàkì tó, kí sí gbogbo ọkùnrin ló lè rí o. Obìnrin ò tiẹ̀ gbẹ́dọ̀ jáde lálẹ́. Tí a bá ti ń ṣe ọdún yẹn, a máa fi ń lé irun bí àjàkálẹ̀ àrùn, àrùn rọpárọsẹ̀, wọ́n máa fi ń lé kúrò nílùú. Àwọn ọmọ wẹ́wẹ́, wọ́n máa fi ń ṣàdúrà fún wọn. Ẹni tí ò bá tí ì rí ọmọ bí, tá bá ń ṣọdún báyìí, tó bá wá, a máa ṣàdúrà fún un, ó máa lóyún, ó máa rí ọmọ yẹn bí. Ọdún yẹn jẹ́ ọdún tí a bá láyé, a bá lọ́wọ́ bàbá wa ni, bàbá tó bá lọ́wọ́ bàbá ẹ̀ ni àjogúnbá ni. Ọdún tó jẹ́ pàtàkì bíbí ire tí wọn kì í fowó rà ní ọdún yẹn.